Ẹ kú déédéé wòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Nǹkan tí mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni pé kì í ṣe dandan pé kíyàn máa kíyàn jù. Ó dáa kíyàn kíyàn o, but tó bá dẹ̀ ti kíyàn bí ẹ̀mẹ́ta tí wọn ò dẹ lóhùn, kí ló ń kí wọn fún? Because I'm fond of pé tí nǹkan kan bá ṣẹlẹ̀, tí èèyàn bá sọ fún mi bí ọ̀rọ̀ ká lè fi kọ́gbọ́n, màá sọ̀rọ̀ nípa ẹ̀, because there's somebody to vent pé òun kí èèyàn kan, òun ti pè pè pè, kò pé òun padà. Mo á ní a lot of times, àwọn èèyàn máa ń prioritize ẹni tó fẹ́ pè padà ní. Tí o bá pè tí kì í ṣe pé nǹkan ṣẹlẹ̀ sí, kí ló ń pè é ní every time fún? Àìdẹ́ lóhùn yẹn is trying to tell you something pé òun ò fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni, because ó tẹ̀ tún mention pé ọ̀rẹ́ wọn, ọ̀rẹ́ kẹta wọn, ó pè yẹn padà. Mo ní ó ṣó ẹ pé kò fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni, but tó bá bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, tó bá pè, tó bá tiẹ̀ ráyè ọ̀sẹ̀ kínní, ọ̀sẹ̀ kejì, ọ̀sẹ̀ kẹta, kí ló ń pè fún? Bíi talk show host kan ní Nàìjíríà, ó ní tó bá ti pèèyàn bí ẹ̀mẹ́ta tí wọ́n dẹ lóhùn, ọ̀ tó kí wọn tí wọ́n dẹ lóhùn lẹ́ẹ̀mẹ́ta, kí ló ń kí wọn fún? I don't care whoever that person is. Kò bá jẹ́ pastor church ẹ̀, kò bá jẹ́ imam, kò bá jẹ́ ìyá àyàn pápó pé yẹ ẹ, kò pè é padà, ó dẹ̀ ń pe àwọn ọmọ mi padà, kí lè òun pè wọ́n fún? Tí ẹ ní pé kò ṣojú ṣe bóyá owó oúnjẹ àbí nǹkan kan kó máa fi ránṣẹ́ sí wọn. Ó pe bàbá ẹ̀ ń sìn, kò pẹ́ padà, bó ń pa àwọn ọmọ ẹ̀mí padà, kí ló ń pè fún? Tó bá ní time, when he's ready, he will call you back. Bó tẹ̀ jẹ́ pé ọkọ ìyàwó náà tẹ̀sí níbì kan náà tó pé pé pé, tó dẹ̀ ń gbọ́ pé kò sí nǹkan kan tó ṣe, fi sílẹ̀. Tó bá ya á pẹ̀ padà. Kò bá jẹ́ ẹ̀gbọ́n, kò bá jẹ́ àbúrò, kò bá jẹ́ ẹbí, kò bá jẹ́ ọ̀rẹ́, tó bá ti pè wọ́n lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta, tó dẹ̀ ń pe àwọn ẹlòmíì padà, fi wọ́n sílẹ̀, kó má pè wọ́n mọ́, because ìlú ìpapà wọ́n ní nǹkan kan tó ń jẹ́ three strikes. Ó ṣẹ̀ lẹ́ẹ̀kínní, wọ́n pardon ẹ̀ ọ, bóyá wọ́n fún ẹ ní lighter sentence. Ó tún ṣẹ̀ lẹ́ẹ̀kejì, ó tún wá ṣẹ̀ lẹ́ẹ̀kẹta, three strikes, you are out nìyẹn o. Tó bá ti fún yàn ní three chances, tó dẹ̀ pẹ́ padà, habit nìyẹn, ó ti di pattern wọn, wọn ò fẹ́ pè ẹ́ ni. The only thing tí mo fi lè pèèyàn padà ni pé tí n bá mọ̀ pé onítọ̀hún ẹ̀ bóyá ó sick, tí mo mọ̀ pé àgbà mi ó máa ń ní lára láti gbé phone, because irú iṣẹ́ tí mo ṣe ń sìn, home health nurse. I remember one time mo fẹ́ lọ rí patient mi kan, mo ti sọ fún pé mo máa débẹ̀ ní 3 p.m. Mo dẹ̀ débẹ̀, mo gbálẹ̀kùn títí, kò ṣílẹ̀kùn, but mo wá fọwọ́ ti ilẹ̀kùn yẹn, mo rí pé ó wà ń ṣíṣí, but ẹ̀rù ń bà mí because America la wà yìí, a lot of ilé ló níbọn, kọ́ má sọ pé olùwẹ̀ trespass. Mo ṣáà ní "Hello, hello." Mi ì gbọ́ nǹkan kan. Mo wá gbórí mi wọlé, mo tún ní "Hello, this is the nurse," pé mo wà ń bì, kò sọ nǹkan kan. Ọlọ́run kan sọ pé kí n bọ ojú wo ẹ̀gbẹ́ ọ̀tún mi, mo rónítàn ni ó ti slump sórí chair. Mo dẹ̀ pé "Mrs Lágbájá, Mrs Lágbájá," kò dá mi lóhùn. So mi dẹ̀ mọ̀ bí tí blood sugar wà because she's a diabetic patient. So mo láti pe paramedics, wọ́n dẹ̀ wà, wọ́n wo blood sugar. The blood sugar was 30. Mo dúró síbẹ̀ títí wọ́n fi gbé lọ sí hospital. Another incident náà ni another patient, mo ní mo wá lọ síbẹ̀ ni, ó ti ṣílẹ̀kùn lẹ́gbàá tí mo máa wọnú ilé báyìí, ilẹ̀ lẹ̀ mo ti bá, ó ti ṣubú látòrí wheelchair scooter, ó ti ṣubú sílẹ̀ lẹ̀, ó dẹ̀ amputee dẹ̀ ní, ẹsẹ̀ kan ló ní. So orúkọ bẹ́ẹ̀ yẹn, tó bá mọ̀ pé èèyàn sick, tó ń pè é tí kò dé lóhùn, ó lè pé, because I have a lot of patients tó yẹ pé wọ́n ní neighbor tó yẹ pé wọ́n ní key wọn àbí wọ́n mọ fún wọn, máa pe neighbor yẹn pé kó bá mi check on them. But family ní especially Naija láti, àwọn tó bá fẹ́ pè wọ́n máa pè wọ́n, àwọn tí wọ́n fẹ́ pè wọ́n ní pè wọ́n. I have some people now that tí n bá rí wọn, I'm not going to say hi to them. Tó bá pé, tó bá kí mi o, màá dá wọn lóhùn, but I've said hi to a lot of people tó yẹ pé wọ́n ignore mi ni. I'm not going to say hi to them again. Àwọn kan tẹ̀ wọ́n tiẹ̀ sọ hi, bọ́bí ṣe kí wọ́n tó máa dá mi lóhùn bẹ́ẹ̀ pé mò ń ní wọn lára ni. Tí n bá rí wọn, máa wò wọ́n ni. Kì í ṣe pé mò ń hate wọn, kì í ṣe pé mo bá wọn jà, bọ́ káwọn náà kọ́kọ́ kíyàn. Èèyàn ò lè máa kọ́kọ́ kíyàn every time, tó yẹ pé tó bá dé wá kí wọn tán, kàn máa snob ẹni pé "Hi, hello." No.
Kọ́ tí mo sọ fún onítọ̀hún yẹn ni ó ní láti máa bínú. Ó ti pe onítọ̀hún yẹn, kò dẹ lóhùn. Ọ̀rẹ́ ẹ kẹta, ó sọ pé òun ṣẹ̀ bá sọ̀rọ̀ lánàá ni. Kí ló ń pè fún? Let her be or let him be. Tó bá ya, á pè ẹ́, because gbà míì wọ́n máa ń pòwe pọ̀ pé ṣán bí ṣó ní mẹ́ran ni. No, ọ̀tọ̀ọ̀tọ̀ la wá sílé ayé yìí. Àpọ́nlé àtàbùkù, ọmọ ìyá kan náà ni wọ́n. Tí wọ́n bá tẹ̀ lábùkù, ó ní láti tá lábùkù padà bọ́, fi wọ́n sílẹ̀ láyé ara wọn. Àdúrà wa ni pé Ọlọ́run má jẹ́ ká rí nǹkan tó máa léra wa lọ bára wa. But don't keep calling people. Let them call you too, because a lot of time people will prioritize ẹni tó kọ́ fẹ́ pè. Ẹlòmíì tó tiẹ̀ wúlò fún wọn, wọ́n á pè bí fọwọ́ tó wúlò fún wọn. Ilé ayé nìyẹn. A ní láti máa dánú bíra wa. A lot of people, ò bá gé orí ẹ sílẹ̀ fún wọn, ọ kò gbé sórí platter, àwọn tó ń ṣe kankan fún ẹ, ó lọ́ máa bá, because that's who they choose to be associated with, and there's nothing wrong nínú ẹ̀. But don't set yourself on flames láti keep anybody warm. Tóyàn bá pè ẹ́ genuinely, pé wọ́n padà. Tó bá check on you once in a while, wọ́n náà check on them. But tó ti pèèyàn pèèyàn pèèyàn, wọn ò dẹ́ lóhùn, leave them and put everybody in God's hand. Ọlọ́run ló ń ṣọ́ ẹ̀dá, Ọlọ́run á máa ṣọ́ gbogbo wa. Àní rí nǹkan tó máa léra wa lọ bára wa. That's why I told her. But ó lè má dùn mọ́ nínú nǹkan tí advice mo fún, but that's the advice wọ́n pé tí máa lọ báyàn, tí n bá sọ fún yàn pé mo pè yàn títí títí, wọn dá mi lóhùn, advice máa fẹ́ kọ́ fún mi nìyẹn. A ní láti máa waste time ara wa on anybody. Ilé ayé tí ó ti wà, we are preoccupied with a lot of things going on in our life, and for you to set your time, a little bit time pé kò fi reach out to people and they taking you for granted, no, let them be. Don't call anybody back. Tó bá pè ẹ́ padà, ẹlòmíì wọn kì í tètè pè yàn, but pattern àwọn ti mọ̀ pé àti tó bá pè wọ́n ní week, bóyá next week lọ́ọ́ máa dé lóhùn, but eventually they will call you back. Bó ti pè yàn lẹ́ẹ̀kínní, ó pè lẹ́ẹ̀kejì, ó pè lẹ́ẹ̀kẹta, ó dẹ̀ ń pè àwọn ẹlòmíì, let it be. Advice tí mo fún nìyẹn. Kọ́lọ̀ máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o, àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out, area.